Ọlọ́run àtòfúrufú fi ṣí ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fọ́n, oòrùn dé oòrùn fìmọ̀ hàn. Nítorí ẹni méjì kọ́, torí ògo ìràwọ̀ lọ́jọ́ bí èní. Reverend Timothy Ọlátúndé ọmọ Atóyèbí, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, igbó ọdún ọdún kan ni. Àṣèyí sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ló jẹ́ kí n wá pé torí bá kádùn kájọyọ̀ forí ló tọ́. Èmi ń fàsìkò yìí kí bàbá wa Reverend Atóyèbí, aṣọ funfun ti yọ nínú onírúurú aṣọ ńlá tí fojú wu ni. Lèkèlèkè aláràgbà yìí dá ọlọ́wọ́ ẹfun, agbe tó nílé aró, àlùkò tó mọ sùn kùn. Ògbà nǹkan pàtì lọ́wọ́ oníràwàrà wá, òṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ọkùnrin wàwà wowó ẹni à ń bì sígbó tí ń bi rẹ̀ sójú ọ̀nà. Bàbá testimony, bàbá ìyá àtó, bàbá nílé, bàbá lóko, bàtálíọ̀nù ènìyàn tá ń dà pè lẹ́nìkan bìtìbìtì ń dájì. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí èní, orí yín ò ní burú, orí adìyẹ ò kì í burú kó yé dúdú, tàdé ò ní burú kó má lè yọ lóòrùn. Gbogbo irúfẹ́ ènìyàn tó bá ní ẹ mọ́ lò gbà pé Ọlọ́run ọba ò ní gbà fún. Reverend Timothy Ọlátúndé, ẹ ò ní jayé nínú ìnira, ẹ ò ní rógun wàhálà, ẹ ò ní rógun làásìgbò. Ẹ ti sọdún yìí, ẹ ó ṣe tẹ̀mí ìtayà tọmọ. Ilé ológo ò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Lọ́lọ́ Olúwọba, ẹ ò ní jìnfìn. Bàbá wa nìránṣẹ́ tólúwọba fiṣẹ́ lé lọ́wọ́ tó ní ó máa darí ẹni àfiṣẹ́ rán tí jẹ́jẹ́ tolúwa. Ìránṣẹ́ tí tukọ̀ nínú ìjọ St Stephen Anglican Church Ọ̀rá Ìgbómìnà lọ́wọ́lọ́wọ́. Ẹni Olúwọba mi ṣàyẹ́sí ìfàmì òróró yàn rere nípa tiwọn. Májẹ̀mú ìpè bàbá wa Timothy ọmọ Atóyèbí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Láyé kọ́ lásẹ́ni lórí ayé lè paná wọn kú. Ìpè ránṣẹ́ wòlíì ránṣẹ́ ńlá ló mú mi túbá, mo bẹ̀rù fàmì òróró yàn. Ọlọ́run ọbẹ̀ Èdùmàrè tó fi sẹ́rán yín láti ìlú Ẹ̀rìn wá sí ìlú Ọ̀rá Ìgbómìnà, àwa ń dúpẹ́, ayìn o. Gbogbo Joseph Stephen Anglican Church lọ́ra Ìgbómìnà ń dúpẹ́. Gbogbo ikọ̀ àtìríjú tí ń bẹ nínú ìjọ Anglican nílùú Ọ̀rá, gbogbo wọn pátá ní dúpẹ́ oore Olúwa nínú ayé bàbá wa. Gbogbo Ọ̀rá Anglican ń dúpẹ́, Ọ̀ṣun North East Diocese ń dúpẹ́ oore Olúwa ọba lórí bàbá wẹ́ni àfàmì òróró yàn. Àkíyìn ẹ̀ ní fọmọ fàyà ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ ò sì ní jìfì nínú iṣẹ́ ìránṣẹ́. Lọ́lọ́ Ọlọ́run ọba, ẹ ò ní kú sọ́nà. Nítorí bàbá wa Tóyèbí mo fi gbé wì mí rẹ̀ rìn, ọmọ ẹlẹ́rìn mọ́sọ, ọmọ eléwé ládọ́gba. Àdá mo mú dání, mo mú pèwé ìgbàjọ ọbẹ̀ sí ló mo fi pèwé ẹ̀rìn bọ̀ abẹ kékèké, mo mú pèwé ìgbóríláwé láàgbé ẹlẹ́rìn mọ́ṣà. Ọmọ ojú oró ni òjèrò ẹyẹ ó tóbi, ìrọ̀kẹ́rẹ́ ni òjò mi ọba ò tòrò, bómi ọba ò bá tòrò kí ńlá ó rí bùbọ́jú. Jìnnì àgbẹ̀ ọmọ olúgbọ́n sáàkin èdìdì sẹ́nu abẹ́jẹ́jẹ̀jọ́, ọmọ olólà tí fẹ̀jẹ̀wẹ̀. Òní ọjọ́ 8 oṣù rèlé, February 8, òun lọ́jọ́ bíi bàbá wa Reverend Timothy Ọlátúndé ọmọ Atóyèbí. Ènìyàn tí ò bá mọ̀nà kó yé dá pàdépàdé. Ìgbọ́dún ọdún kan ni. Èmi fàsìkò yìí kí màmá wa Mrs Atóyèbí, ẹ kú àdúró tí ìpè. Olùrànlọ́wọ́ alárànṣe lẹ́jẹ́ fún bàbá wa. Ìdùnnú ò wá ní fi yín sílẹ̀ nígbà gbogbo, ẹ ò ní sọkún kíkorò lẹ́yìn ìpè. Ààbò Ọlọ́run alàyè kó dájú lórí gbogbo sẹ́tẹ̀ ẹ bá ń ṣe. Ẹ gbọ́, ẹ ò ní ṣòfò rere, ẹ ò ní jìfìn. Ìyá ni ó lo bàbá gbó, bàbá ni ó lo ìyá gbó, ogbó atọ́kẹgẹrẹ. Reverend Mr Mrs Timothy Ọlátúndé ọmọ Atóyèbí, ọ̀nà yín ò ní sókùnkùn, Èdùmàrè kó tàn mọ́lẹ̀ kedere sínú gbogbo tẹ́ ẹ bá ń ṣe, ẹ ò ní jìfìn. Ìgbọ́dún ọdún kan ní àṣèyí sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí. Ẹ kú ọjọ́ bí èní. I wish you many happy return of your day.